Masunta a shiga ruwa a ci gaba da su. A kamar yadda muke gani, ga wani ma a halin yanzu.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ á máa padà fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe àlàyé fọ́nrán tá a fi wọlé wọn, àmọ́ kó tó di àkókò ọ̀hún, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹja tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Òṣùpá máa yọmi lójú rètérètè lásìkò ètò ìsìnkú ọ̀gá àgbà ọlọ́pàá táwọn báńdíìtì tán pa ní ìpínlẹ̀ Katsina o. Pẹ̀lú gbogbo ọgbọ́n àti ète táwọn agbébọn ń lò láti gbilẹ̀ ní ìpínlẹ̀ Ondo, síbẹ̀síbẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ náà ò fún wọn ní ìsinmi o. Odidi ọkọ̀ tirẹ́là kan ni àwọn Àmọ̀tẹ́kùn tún dá dúró, tí wọ́n sì mú ogunlọ́gọ̀ àwọn ajínigbé àtàwọn ọ̀daràn míì nínú ọkọ̀ ọ̀hún. Iná ti dilẹ̀ lẹ́yìn asùnsùnjà àwọn agbébọn wọ̀nyí o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti yanjú ọ̀rọ̀ àwọn agbébọn sọ́run àpàpàǹdodo báyìí lásìkò ìjà tó bẹ́ sílẹ̀ láàrin wọn ní ìpínlẹ̀ Taraba, wọ́n sì gbógunlọ́gọ̀ ọta àbọn kalẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà wà níbi ayẹyẹ ọdún ẹja àgbáyé ti ìlú Argungu tó wáyé ní ìpínlẹ̀ Kebbi lẹ́nìí. Ibẹ̀ náà ló sì ti ṣe bẹ́ẹ̀ sísọ lójú iṣẹ́ àkànṣe ètí gómìnà ìpínlẹ̀ ọ̀hún tó ṣe láṣeyọrí. Ọwọ́ ti tẹ ẹ̀ṣọ́ aṣọ́gbó kan tó ṣekú pa ọmọ bíbí inú rẹ̀ ní ìpínlẹ̀ Borno. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross River ti ṣàwárí mọ́ṣúárì burúkú èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó àwọn òkú sí lọ́nà tí kò bá òfin mu ní ìpínlẹ̀ ọ̀hún. Mo kí wá wípé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lára ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́jú àtúnfi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ojú tẹ fún wo ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí ó látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀. Mọlọ́sùpá ti yọmi lójú rètérètè lásìkò ètò ìsìnkú ọ̀gá àgbà ọlọ́pàá táwọn báńdíìtì ṣekú pa ní ìpínlẹ̀ Katsina lánàá òde yìí. Ẹ rántí pé lánàá náà la mú ìròyìn náà wá fún wa nípa ikú ọ̀gá ọlọ́pàá tó jẹ́ DPO fún ìjọba ìbílẹ̀ Rimi ní ìjọba ìbílẹ̀ Rimi yìí, èyàn CSP Muhammadu Sani Zagir, èyí táwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ṣekú pa lánàá ọjọ́ 13 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tí wọ́n gbá tì wọ́n látàrí pé wọ́n wá ṣe ìkọlù nínú ìlú èyí tí wọ́n pè ní Magaje, látàrí pé wọ́n fẹ́ díwọ́ ìkọlù ọ̀hún náà ṣe kojú ìjà sáwọn ènìyàn náà. Nígbà tí wọ́n wá dé inú gbọ́tọ̀ pè ní Karare ní ìpínlẹ̀ Katsina ọ̀hún, wọn làwọn agbébọn náà ti jọ dojú ìjà kọra wọn, tí wọ́n sì ní ikọ̀ ọlọ́pàá wọ́n ṣekú pa mẹ́ta lára àwọn agbébọn ọ̀hún. Àmọ́ níṣẹ́ náà yìnbọn fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá náà DPO ní orí, tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Nígbà tán ní ọlọ́pàá mìta porúkọ tiẹ̀ ní Inspector Nasiru Haruna, ó náà fara gbọ́ta àbọ̀n lápá tó sì gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Lásìkò tí wọ́n ń sin òkú ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún, ó lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bara jẹ́, tí wọ́n sì sọ irú èèyàn tí ọ̀gá ọlọ́pàá náà jẹ́ wípé akínkanjú ènìyàn ni tó sì nífẹ̀ẹ́ ìlú rẹ̀, pàtàkì jùlọ tó bá ti di ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Katsina. Pẹ̀lú gbogbo ọgbọ́n àti ète táwọn agbébọn ń lò láti gbilẹ̀ gbalẹ̀ gboko lọ́wọ́ àwọn olùgbé ìpínlẹ̀ Ondo, síbẹ̀síbẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn ò fún wọn ní àṣeyọrí o, bẹ́ẹ̀ ni wọn ò fún wọn ní ìsinmi. Odidi ọkọ̀ tirẹ́là náà tún ṣe bẹ́ẹ̀ kó àwọn agbébọn wọnú ìlú sí, ṣùgbọ́n ọwọ́ ti tẹ gbogbo wọn padà báyìí. Níṣẹ́ ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo náà ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí dájú wípé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé inú ìlú náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n tún fi páńpẹ́ òfin mú àwọn afurasí ọ̀daràn tó ń ka wọn jẹ́ 95, 95. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ wípé ní apá àríwá ìlú Àkúrẹ́ ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ń sábà wáyé láti bí oṣù mélòó kan. Ẹ̀ta náà àwọn agbébọn ọ̀hún àtàwọn ọ̀daràn míì wọ́n fẹ́ gba ibẹ̀ wọlé sí ìpínlẹ̀ Ondo láti máa ṣọṣẹ́ bó ṣe wù wọ́n. Níṣẹ́ ni akọgun Adétúnjì Adélẹ́yẹ tó jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo wá ṣe àlàyé wípé 12 lára àwọn ènìyàn tí wọ́n gbá mú nínú ọkọ̀ tirẹ́là ńlá náà Òní jẹ́ ògbólógbòó ajínigbé, nígbà tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé agbègbè ìlú Àbò ní Àkúrẹ́ àti Ayédè Àkúrẹ́ tó fi mọ́ Ìlọ́rọ̀ Camp àti Ògbèsè ní ìpínlẹ̀ Ondo wọn làwọn ènìyàn náà ti fẹ́ máa ṣọṣẹ́ kó tó di wípé ọwọ́ pálábá wọn ó ṣẹ́gi. Nígbà tó sì ní àwọn míì ó ní wọ́n wu ìwà ọ̀daràn míì. Nínú àwọn ènìyàn 95, 95 tọ́wọ́ bá wọn ní àwọn 34 ni wọ́n kó síta tí wọ́n sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Nígbà tí wọ́n sì rí òkodoro ọ̀rọ̀, ó ní wọ́n tó gbé wọn jáde síta, tó sì ní 61 wọ́n sì ń bẹ ní àhámọ́, tó sì ń fọ̀rọ̀ wá wọn náà lẹ́nu wò. Bí nǹkan bá tún ṣe ń rí ní ìpínlẹ̀ Ondo lágbọn ètò ààbò, àtúmọ̀gbé yìí débẹ̀. Iná mà ti dilẹ̀ lẹ́yìn asùnsíjẹ àwọn agbébọn wọ̀nyí o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti yanjú ọ̀rọ̀ ogunlọ́gọ̀ agbébọn sọ́run àpàpàǹdodo báyìí lásìkò ìjà tó wáyé láàrin wọn ní ìpínlẹ̀ Taraba. Wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai ní Sector 2, pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force ní ìpínlẹ̀ ọ̀hún, ó ní wọ́n ṣe àṣeyọrí pẹ̀lú bá ṣe gbẹ̀mí ogunlọ́gọ̀ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní agbègbè tó pè ní Muktum àti Ngbubuwa ní ìpínlẹ̀ Taraba, níbi tá ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn ọ̀hún náà, tó ti gba oríṣiríṣi ohun ìjà olóró bíi ìbọn AK-47 méjì, ọ̀kadà mẹ́ta àti ọta ìbọn. Bákan náà tó fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn ìránṣẹ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún tá a múròyìn rẹ̀ wá lánàá, tí wọ́n ní ní agbègbè Bulayobe sí Dare Jamal onírẹ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé. Àṣeyọrí ńlá míì tún rèé tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn tí wọ́n ṣe. Kédùmarè kó tún máa tì wọ́n lẹ́yìn, kó sì máa kún wọn lọ́wọ́. Tẹ́ bá fẹ́ wo fọ́nrán òkú àwọn ènìyàn ọ̀hún, ẹ kàn sí wa lábẹ́ aṣọ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì WhatsApp tá a ti láǹfààní láti ṣàfihàn rẹ̀ lórí ìkànnì YouTube tá a wà yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà darapọ̀ mọ́ ayẹyẹ ọdún ẹja tí ó ń lọ ní agbègbè Argungu tó jẹ́ ti àgbáyé ní ìpínlẹ̀ Kebbi. Ibẹ̀ ló sì ti sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe èyí tí gómìnà ìpínlẹ̀ náà tó ṣe láṣeyọrí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló balẹ̀ bàgẹ́ lẹ́ni tí í ṣe ọjọ́ 14 inú oṣù kejì ọdún tá a wà yìí sí agbègbè Argungu ní Birnin Kebbi ní ìpínlẹ̀ Kebbi ọ̀hún pẹ̀lú gómìnà ní ìpínlẹ̀ náà, Nasiru Idrisi, láti lè jọ ṣe ayẹyẹ ọdún ẹja àgbáyé èyí tí wọ́n ń ṣe ní agbègbè Argungu yìí ní ìpínlẹ̀ Kebbi. Ibẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe kọ̀ọ̀kan èyí tí gómìnà ọ̀hún ṣe bíi sẹkítẹ́rìàtì àti mọ́tò páàkì tó fi mọ́ ojú ọ̀nà tó yọ̀ kùlùlù àtàwọn iṣẹ́ àkànṣe míì. Lásìkò táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe yìí, ó ní ó ṣe bẹ́ẹ̀ júwe gómìnà ọ̀hún gẹ́gẹ́ bí olùfọkànsìn inú ìlú rẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fà á ní fọ́nrán bí nǹkan ṣe rí.
My dear friend, brother, and comrade, Nasir Idris, the governor of Kebbi State,
ALF Yorùbá TV.
To the glory of Almighty Allah and the blessing of our people, commitment to humanity, the hard work you are doing is hereby recognized, and I hereby congratulate you and the people of Kebbi State. Bye-bye. Six.
Thank you very much, Mr. President. Mr. President, sir, I also wish to humbly invite
Ẹ káàbọ̀ padà. Ìròyìn sún sí ọwọ́ iwájú báyìí. Ọwọ́ títẹ ẹ̀ṣọ́ aṣọ́gbó kan ètò ṣekú pa ọmọ rẹ̀ ní ìpínlẹ̀ Borno. Ẹ̀ṣọ́ aṣọ́gbó tó pe orúkọ rẹ̀ ní Muhammadu Ibrahim Agoli, ẹni ọdún 28, ó ní ọwọ́ ti bàbá yìí lẹ́ni tí wọ́n ní ó ṣekú pa ọmọ bíbí inú rẹ̀ tó pe orúkọ tiẹ̀ ní Ajiya Mustapha, èyí tí wọ́n sọ ní àlàyé wípé agbègbè RR, Internally Displaced Person Camp, tó jẹ́ IDP tó ń bẹ ní Monguno oníṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ìpínlẹ̀ Borno lọ́jọ́ 13 oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́ ó kù 20 ìṣẹ́jú kólù náà ní ìṣẹ̀lẹ̀ náà ó ṣẹlẹ̀, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé arákùnrin náà láti fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n tó ní òun gan kò mọ ìdí pàtó tó fi wu ìwà aláàbí tó wù yìí pẹ̀lú bó ṣe gbẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀. Wọ́n ti gbé òkú ọmọ náà lẹ̀ o, níbi tá sì ní arákùnrin ọ̀hún yóò kọjú sílé ẹjọ́.
Yorùbá TV.
Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Cross River ti ṣàwárí mọ́ṣúárì burúkú kan èyí tí à ń kó òkú sí lọ́nà tí kò bá òfin mu ní ìpínlẹ̀ Cross River. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Cross River, ASP Etopa Sunday, ó ṣe àlàyé wípé agbègbè tó pè ní Isongi Iyang ní ìjọba ìpínlẹ̀ Akamkpa tí í ṣe ìpínlẹ̀ Cross River náà ti ṣàwárí mọ́ṣúárì burúkú náà, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n kó àwọn òkú sí lọ́nà tí kò bá òfin mu àtèyí tí kò bá ìlànà òfin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí ò bá lò pọ̀. Ó wáyé lánàá, ọjọ́ 13 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 12 ọ̀sán ó kù ìṣẹ́jú 4 kólù náà ni àwọn ènìyàn náà ní àwọn ọlọ́pàá náà ṣe àwárí mọ́ṣúárì ọ̀hún lẹ́yìn táwọn olùgbé agbègbè náà tí wọ́n ti fọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Wọ́n fi páńpẹ́ òfin mú arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Sunday Ben, ẹni tí wọ́n ní oníṣe alábòójútó fún iléeṣẹ́ fún mọ́ṣúárì burúkú èyí táwọn ènìyàn náà tí wọ́n lò. Bẹ́ẹ̀ náà bá òkú mẹ́jọ tó jẹ́ òkú gbígbẹ tánà ro wọn sára ògiri àti èyí tó sùn kalẹ̀ gbalaja nínú ilé nínú mọ́ṣúárì burúkú ọ̀hún. Bá a bá láǹfààní láti ṣe àfihàn fọ́nrán rẹ̀, ẹ rí wò tí ìkànnì YouTube bá gbà wá láàyè, ṣùgbọ́n tó bá ní àwọn ò faramọ́ ká ṣe àfihàn fọ́nrán ọ̀hún, ẹ kàn sí wa lábẹ́ aṣọ níbi tá a ti ṣe àfihàn fọ́nrán rẹ̀ fún yín bí mọ́ṣúárì burúkú wọn ó ṣe rí. Kò ní dùn kó pọ̀, ṣókí o náà ní ọbẹ̀ oge púpọ̀ mọ́dé mọ́gẹ̀fìlì oníkọjá ìpín ìpéjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátòjọ́ máa pàdé lórí ìkànnì LM Yorùbá ti fi ta wà yìí. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ká farabalẹ̀, ká jọ fojú lóúnjẹ lórí bí àyájọ́ ọdún ẹja àgbáyé tán ṣe ní ìpínlẹ̀ Kebbi bó ṣe wá pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ táfi máa ṣe ìdágbére fún ti àsìkò yìí pé oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kú àìbínú, ó dàbọ̀.
A insha Allah, da izinin babban bakonmu, shugaban ƙasar Najeriya, ya riga ya ba da umarni sama da masunta 40,000 ne za su fafata a cikin wannan ruwa yanzu, kuma an riga an ba ku dama. Masunta, bismillah! Masunta, bismillah! Homa ruwa, homa ruwa, masunta, homa ruwa!
Governor of Kebbi is to speak.
Governor of Kebbi will speak. But I think we are changing that protocol.
Da babban bako.
Da girma wanda yake tuni ya iso a wannan wuri, kuma ya ba da umarni a ci gaba da su a cikin wannan ruwa na Matan Fada. Muna fatan Allah sa a yi lafiya a ƙare, kuma Allah ya ba mu masunta a shiga ruwa a ci gaba da su. A kamar yadda muke gani, ga wani ma a halin yanzu har ya kamo babban kifi. A'a, an fara fitowa da kifaye manya-manya. Ga an kawo kifi aka
This is that you could just dive into this river, and the custodian of this river, as you see, is the Emir of Argungu, His Royal Highness Alhaji Dr. Mohammed Ismail Mohammed Mera CON. It's interesting to know that they don't fish, it is prohibited for anybody to fish in this river until it is time for the fishing festival. The governor can even tell you more about how it happens. And so the emir, and along with his council of chiefs and members of the Emirates, do not allow fishing in this river until it is time for the fishing festival. And you can see what is happening. The fishermen here, Your Excellency, are over 50,000. 50,000 men and women, all of them all over this river, Rima, and this part of the river is called Kofar Mata Pada. And this is where we are, and you are seeing the sizes of fish that are being caught already. This is almost magical. It can only happen I mean, in Argungu, and it is happening right now before your very eyes. UNESCO in 2016 documented this as an international fishing festival, understood and documented by the United Nations. And this is what we're watching here, Your Excellencies. Please, if you do not block their views, they would like to see how fish are being caught, how the sizes and how they are being weighed, what the sizes are. And this is exactly what you see here. The scales have been here for over centuries, and they keep renewing them because
ALF Yorùbá TV.